Igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, oh, igbó ẹ̀rù, ẹ̀rù jẹjẹ, òun àyà jíjà. Ọmọdé débi ẹ̀rù, ẹ̀rù àbá o, igbó dúdú. Àrò mẹ́ta ò gbọ́dọ̀ dọ́bẹ̀ nù. Ìwà jọ̀wà ṣe bóun lọ̀rẹ́ jọ̀rẹ́. Ọkàn akíní kò gbọ́dọ̀ ṣojo. Ẹni bá máa jóyin inú àpáta, ó di dandan ẹnu àáké gbọ́dọ̀ mú. Ṣùgbọ́n igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, igbó dúdú, oh, igbó ẹ̀rù, bẹ́ẹ̀ ni ẹ̀rù jẹjẹ, òun àyà jíjà. Ọmọdé débi ẹ̀rù, ẹ̀rù àbá o.
Ẹ ẹ rà sà.
Kí mo gbọ́dọ̀ sọ nísìn?
Ah, landlord, ẹ má bínú.
You call me dada. Láyéláyé ẹ, láyéláyé ẹ, mo sọ tó fi wọlé Ọlọ́run sùn. Dákun, má ẹ bà pè mí bàbá mọ́ láyéláyé ẹ. Èmi ò mọ̀ pé mo bírú ọmọ bíi tiẹ̀ báyìí. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kèmí ó bírú yín lọ́mọ láéláé fún àbàdà wọn ò ní bírú yín lọ́mọ tí wọ́n èkú. Àwọn tó kù ẹ̀dá.
Ẹ má bínú sà. Actually, àwọn tó kù mí, wọn ò sí nílé báyìí, wọ́n ti jáde. Kò dẹ̀ sí nǹkan méjì náà tó lọ fún ju owó lítà jẹ́ yín lọ. Wọ́n lọ gbà níbì kan, but wọ́n ní pẹ́ dé ṣá. Mo sọ pé wọ́n máa kó dé. Tí wọ́n bá ti kó dé, máa kó fún yín sà.
Orí ẹ pé èmi mọ̀ pé ọmọ dáadáa lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ dáadáa lọmọ yẹn, ọmọ dáadáa lẹ́yìn ẹ̀ sórí ẹ̀ bí wọ́n ti lọ nì. Mo mọ̀ pé wọ́n ti rówó, wọ́n sì ti gbọ́n sínú àkáǹtì tiẹ̀. Látàkáǹtì tiẹ̀, ó wàá lọ mú ATM, ó wàá gbọ́n sọ́dọ̀ tèmi náà, yóò dún tolóńtoló tá tó kémi máa gbowó lọ ní ọba tán.
Kò gbogbo wa ní ò sí owó kankan lọ́wọ́ wa. But as soon as wọ́n bá ti get owó yẹn dé, definitely a máa kó fún yín.
Ẹ ló lọ, wọn ò ní dé fún tọ́sọ ni o. Balálẹ́ bá ní wọn ó dé, aláàárọ̀ ò ní gbà o, wọn ò ní dé láíláíláíláí. Àgílódé náà ṣé fẹ́ jẹ́ kí mi ò kàkùrùn ni? Ẹ̀ṣẹ́ fẹ́ jẹ mí pa ni? Àbí tó bá jẹ́ pé kan náà yálà ya yín lọ́kọ́ náà léyìí tó jẹ́ pé èyí ní fi ń bọ̀ yàwó tí fi ń bọ́ ọmọ, ṣé ẹnì kó kàkùrùn kó má rówó ilé ẹ̀gbà ni? Àbí ńgbà tẹ́ ẹ̀ bá fún mi lówó lè tẹ́ fún mi lọ́la, kí lèmi ọ̀ máa fi bọ́ fámìlì mi?
Ẹ má bínú sà.
Tí ẹ̀ gbọ́ná ẹ̀yìn, àwọn òbéèrè mi kan wà tí mo gbàgbé láti ṣe interview ẹ̀ fún yín gbà tẹ́ ìgbàlẹ̀. Iṣẹ́ kí lẹ̀ ń ṣe gan ní pàtó?
Ah, Dad, sorry, landlord sir. Student ni wa, ọmọ iléèwé ni wa, a in school lọ́wọ́ báyìí sir.
Ayé o, iléèwé làárọ̀, tó bá wá dọ̀sẹ́ mọ̀rọ̀ lẹ́ ẹ bọ́nà lé, ẹ ṣe pancake, ẹ ṣe foundation, tó bá wá di alẹ́ ẹ mú gbòòrò lọ gbà á. Aṣẹ́wó wọn lẹ̀ ń ṣe o.
No, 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 sir, no. Ah, everybody tó wà lára ọ̀dì wọ́n mọ̀ pé ọmọ iléèwé ni wa.
Àwọn ará àdúgbò náà lọ jẹ́ mọ̀ pé sí aṣẹ́wó lẹ̀ ń ṣe.
God forbid it.
Be for God too.
That's the wrong information you have, sir. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. No, ọmọ iléèwé ni wa.
Ọ̀dà bí ọba wa jẹ̀bẹ̀, ìwọ fi lákàáyé ọ̀sìn mọ̀lẹ̀ ògún ni ìwọ fi búra ní pé kó lù ọ́ gbè, kó pa ọ́ gbè, kó má wàá kú yẹnyẹn, kó rọ a máa kú díẹ̀díẹ̀. Tí ìlànà Dangote ni o máa ti kọlù yẹn báyìí díẹ̀díẹ̀, kò ní kú lẹ́ẹ̀kan náà ṣépè.
Sorry, sir. What's that? Nǹkan tẹ́ ń sọ yẹn ò yé mi. Ogun, what are you talking about?
Ògún, Ògún dà kọ́lé sílé arọ́, Ògún ni.
I've never heard about it before.
Ẹ ọ gbọ́ rí ẹ, kò sí wàhálà. Ìwọ kẹ́ sọ pé kó lù ọ́ gbì, kó pa ọ́ gbì lásán, ọ̀tán.
Sorry, sir. I don't believe in things like that. I'm a Christian and I believe in Jesus Christ, our Lord. I'm sorry, sir. Mi ò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, sir.
Ẹ̀rọ lọ́hùn. I'm a Muslim. I believe in our Allah's name and I believe in Anabi name. Láti sẹ́yìn mo ti believe wọn wá. Àmọ́ mo mú Ògún lọ́rẹ̀ẹ́ torí pé Ògún egbàbẹ̀ tẹ́lẹ̀ kò gba nonsense ní mo ní ó fi Ògún búra sílọ̀ lè búra ni. Ọ̀dà, kò sí wàhálà. Ọ̀rọ̀ tèmi àti ẹ̀ ò tí ì bàjá wá nísìn. Wọ́n fún yín ní ultimatum ni.
Sorry, you mean ultimatum?
Sáà mú tọ́mtọ́m nú ẹ̀ kọ́rọ̀ mi ó yẹ ẹni ní ọ̀lẹ̀ pọ̀. Tí n bá ti wá fún yín bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ̀ wá kówó mi wá lẹ́yìn ìgbà tí wọ́n dà fún yín ni. Ẹ má dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ẹ dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ẹ tán da láàmú tí ń jẹlẹ́ bá ògiri o, wọn ó kà mí wá. Sójà, ọ́fíìsà, navy, rẹ́gbà ó ti bàtún jẹ́ mọ́
No, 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 Daddy, I'm a, no, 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 Daddy, sir, sorry, sir, I'm a son, sir. Ha, you don't enter us. Ewu ló rá mi nínú ìtàn sọ báyìí sí. Ẹ ìwọ la máa sanwó ni. Ẹ ẹ ẹ.
Ẹ bá lọ́wọ́ ga gate man pìṣẹ́ ẹ̀ ń jẹ́ gbàgà.
Ami, ah, this man must be kidding. Ah, Daddy, I'm a. Oh, God.
Chai, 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 chai. Oh my God. Oh goodness. Landlord yìí máa embarrass me o. Tẹ́ bá rí bó ṣe ń pariwo lé mi lórí. All because pé ó sọ pé àjẹun lówó. Ah, torí owó ilé kò sí ọ̀rọ̀ tí ó sọ sí mi tán. In fact, I was so embarrassed.
Ṣé bàbá landlord ya wèrè ni? Kí ló lẹ tó yẹn? Ṣé bá olówó lé wá ṣàdíù ni?
In fact, ó ya wèrè. In fact, kò sí nǹkan tí ó sọ tán o. Ó sọ to the extent wípé àá mẹ́ta aṣẹ́wó là ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ ládùúgbò yìí. Aṣẹ́wó ni wá. Yeah, he said so.
Àwọn wo láṣẹ́wó? Ṣé wèrè ní landlord yìí ni? In fact, ṣó crazy ni àbó sick? Wo bí wọ́n ṣe ń wò mí. Ṣé ò ní sọ̀rọ̀ ni?
Ẹ jọ̀ọ́ má bínú, kí ni mo fẹ́ sọ? Ṣé ẹbí bàbá wa ni àbá wa? Ṣé bàbá ò ní gbowó lé ẹ ni? Ẹ ṣáà ní sanwó lé ni.
Ẹ ṣé torí ẹ̀ ló yẹ kó ṣe máa pè wá láṣẹ́wó? Ẹ torí ẹ̀ ló ṣe ń pè wá láṣẹ́wó?
Mo gbọ́. Jọ ń torí Ọlọ́run. Ìwọ lè jẹ́ aṣẹ́wó o. Èmi ò kí ń ṣe aṣẹ́wó o. Wò mí dáadáa, mi ò kí ń ṣe aṣẹ́wó. Parole ni mò ń ṣe. And besides, classic one for that matter.
Babes, no deceive yourself. Hmm? We be runs babe, as in confirm runs babe. Òun ni gbogbo àtàyèjọ jókòó yìí. So èmi pé ẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ aláṣẹ́wó àbí kíní kan, ṣé ọ̀rọ̀ aláṣẹ́wó ló yẹ kẹ́ máa sọ́n bíbà bí owó ṣe máa jáde? Àbí kíní kan tẹ̀ tí ẹ̀ ń sọ lẹ́nu yìí gan?
Bọ́tọ̀ ti ní ká ní sùúrù. Wọ́n ní eré ń bọ̀ wá bá wa, eré dẹ̀ máa dé.
Oh, na that one na dey wait for. Àbí na on top that one wan sit down? Eh? Èmi tiẹ̀ ní idea kan tó sọ sí mi lọ́kàn. Idea yẹn tí n bá ti rò tí mo ti mọ bí mo fẹ́ go about it, then I will let you know.
Ah, God. Ó mọ nǹkan. I hate you. So ever, oh ever ní clue wípé mi ò gbà tiẹ̀. I don't like you one bit. I hate you. In fact, I hate the fact that we're friends. I hate you. That, ah, God. Kí ló máa ń feel like now? Eh? Kí ló máa ń ṣe ẹnu máa kàn feel pé bó ṣe wà yìí ó kàn lè máa sọ̀rọ̀ sí gbogbo bó ṣe wọ̀n ẹ́? Who the hell are you?
Jọ̀ọ́ má bínú, ṣé ó dà pé wọ́n ni mo sọ fún pé mo hate Ire, mo hate you with passion. I detest you with passion. I don't like you. Idiot ni ẹ́.
Kí ló wá dé ẹ̀dẹ̀ ní sùúrù? Ṣé wàá fẹ́ máa jà ni?
Ṣé èmi ló máa béèrè lọ́wọ́ ẹ̀? Àbí ọ̀rẹ́ ẹ̀ nuisance yìí? Tó yẹ kó máa feel me, máa feel cool. Who the hell are you now? Tó bá fi pọ̀kàn lè jókòó síbẹ̀ kó máa bá gbogbo àsọ̀rọ̀ bó ṣe wọ̀n ẹ́. Ta ni ẹ́? Kí ló jẹ́, kí ló já mọ́?
Farabalẹ̀, kí la gbé, kí la ń sọ, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Mo ń sọ fún ẹni tó bá fẹ́ sọ anything, wàá fi ara balẹ̀ ni. Ṣé bó ṣe ń wò mí ẹ, ọmọ aláṣẹ ni mi, ṣọ́ra àṣẹ yẹn nínú ilé mo dẹ̀ máa pa, mo máa pa tí wọ́n gan owó máa tẹ̀lé ní òní choice torí pé kí ni ò ní làákàyè.
Ẹ dá padà, pàṣẹ láwọn òwe lórí, àwọn olùfẹ́ máa pàṣẹ lé lórí. Ta ni ò ní làákàyè? Ṣé ìwọ ní ọpọlọ tó èmi nínú ilé yìí kó sọ fún mi? Dá mi lóhùn, wo bó ṣe lanúlẹ̀ tó ń wò mí. Ṣé ó lọ́pọlọ tó mi? Wọ́n máa tí pẹ̀lú ẹ̀ tó bá tó ẹ̀fà sọ̀rọ̀ sí mi. Máa tí pẹ̀lú ẹ̀. Ta ni ò ní làákàyè? Ta ni ò ní làákàyè? Let me deal with this thing. Are you crazy?
Ṣé mi ni mo sọ pé kó má ní làákàyè ni? Ìwọ tó ní excuse me.
Filẹ̀, ó lè filẹ̀.
Ìwọ àti ta ni? Ìwọ àti ta ni?
Hello, what's up? What's up? How you doing? Hope you good, man. Sorry, how was the night? Ṣé kìí ṣe mi ni mo jí ẹ ṣá? Oh, my night was fine also, yeah. Thank you, thank you. Yo, me, mo nǹkan tó ń ṣẹlẹ̀. Are you still coming? Oh, you about to take your bath already? Okay, I'm waiting, I'm waiting, I'm missing already. Me, I can't wait to see you. Mi ò lè dúró láti rí ẹ. I was like, oh, I should just like, hug you. You understand what I'm talking about? Yeah, you're so beautiful. You're like my grillers tasting fried chicken. Meme dúró díẹ̀, meme dúró. Now, what I'm saying is that Mama dúró díẹ̀, you know, my darling language, mommy's tongue now, kò ní kúrò lẹ́nu wa. Yé mi rè máa sọ, Mama dúró díẹ̀. All right there. Yeah, I'm waiting. Bye. No, lè gbé cab. Gbé cab though, I'll pay that one off. Ó kéré. Oh, na yo swag lásán yìí. Na yo swag fowó ṣeré. I don't know kind of ìlà tó wó kọ. I was like, dashing everybody. Ọwọ́ mi ò ká now. Okay, me waiting now. Take care. All right, bó ń ṣe má jẹ́rìí yẹn. Thank you. Ah, àmọ́ at the end of the day, àwa ọkùnrin rà má para wọn o. Ọmọ rẹ̀ ń bọ̀ ẹ̀ náà kí máa fi ṣe ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. O má rẹ̀, ààrẹ rà, At the end of the day, àmà complain sọ fọ olómi ló máa rẹ̀, olómi ló máa rẹ̀ already now, ó máa rẹ̀ wá at the end of the day. Ẹ wo, yà kàn gbìyànjú bóyá kí n plan ní ọ̀ràn kan lẹ̀, bóyá kí n miss Goldberg mọ́ 33, kí wọ́n á dá original, àbí kí n kó finalize rẹ̀ kó jẹ́ sọ fọ màá miss baby oku from baby oku final destination rẹ̀ dé yẹn. Olóyè àkọ́dẹ sọ fọ náìsì ìjọba sànù ojú mi ilé ẹkú járe ẹ fún mi lọ ríjì oníke.
Hey, babe. Hello, babe. How do I look?
Well, you look astonishing.
Thank you. You know what? I need another beautiful qualification of how I look now.
You look gorgeous.
Ah, thank you, ṣé ọ̀rẹ́ mi. Wọ́n yàtọ̀ sáwọn alábòsí tó jẹ́ wípé wọn ò fẹ́ accept the fact wípé èèyàn kan fine jù wọ́n lọ, èèyàn kan lọkùnrin ń pè jù wọ́n lọ, èèyàn kan lọ́lọ́run ṣe fún táwọn ọkùnrin ń pè lọ́tún lósì, wọn fẹ́ accept ẹ̀. Ok, ṣé o mọ̀ wà ọ̀rẹ́ ẹ̀ ní o mọ̀ ọwọ́ ẹ̀ náà? Ọlọ́run dẹ̀ ló dá mi báyìí, kò sí nǹkan tí anybody, any goddamn body lè ṣe sí. Ok, anyways, èmi ń jáde lọ.
Ọ̀rẹ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tó sọ́dẹ̀ yẹn ó tó bẹ̀. Kí ló dé, kí ló fa gbogbo eléyìí sìn? Tí ìkẹ́ bá gbọ́n sìn, òun náà máa tún mú yẹn dání, wàhálà máa tún bẹ̀rẹ̀ nulẹ̀. Kí ló fẹ́ fa? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ìfẹ́ wàhálà o.
Ta ló fẹ́ bá fa wàhálà yìí mi? You know me now, don't you? Well, èmi ń jáde o.
Àbútí ẹ̀gbọ́n náà, ìbọn ló dẹ̀.
You remember that my bobo, Neyo Fowosere? I told you a lot about him, right?
Oh! Má bínú, mo ti rántí. Ẹ ṣé bẹ́ẹ̀ ló wà ń lọ ni?
Of course. Mo ṣe ń bèrè pé báwo mo ṣe look because I want him to know that mo ṣe wà intact bó ṣe meet me.
Ó pé síbẹ̀. Anyway, jọ̀ọ́ má gbàgbé kó sọ fún pé àjẹwò ilé àti sanwó.
Òfun ni. Ó ṣe kó gbogbo bùkátà nílé kó sọ pé kí n lọ sọ fún. Ah, why you talking like this? You know better now. Kí ló máa sọ fọkùnrin pé ẹ àsanwó ilé? Mo rí pé ọ̀rọ̀ ilé ayé yìí packaging ni. Ibo tí màá máa gba owó yẹn gan, wọ́n máa mọ ways and manner tó máa fi. Ah, come on now. Wo, èmi fẹ́ máa lọ.
Ó dá, má bínú o. Ṣé kìí ṣáà lọ múra ká máa lọ kájọ lọ?
No, o ò lè tẹ̀lé mi. O mọ outing tí mo lọ fún yín ni. It's a VVIP. Don't worry, next time, Màá sọ fún Neyo bọ̀bọ̀ mi pé ṣé mo lè invite another person? Not three to crowd now.
Ṣé VHS lèmi?
I don't mean it like that. Mm? So, see you later, babe. Ciao, ciao.
Wọ́n ṣáà ń bọ̀ ra nǹkan bọ̀.
No problem, a lot. Not just in come. Mo máa pack a lot of goodies when I'm coming back. I promise, okay?
All right.
So, ciao, ciao. Take care. Bye. Missing you already.
Ọ̀ ní wàhálà ṣáà tilẹ̀.
Níbo ni ẹlẹ́lẹ́yà ẹ̀ lọ?
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣó tún ti bẹ̀rẹ̀? Mo sọ fún mi, kí ni problem ẹ náà? Tó bá jẹ́ pé ọ̀rẹ́ wà lẹ́nu ọ̀nà sí, ó gbọ́ nǹkan tó sọ, ṣé mo kóun náà máa padà, wàhálà máa bẹ̀rẹ̀.
Ó ń pẹ́. As in, ó ń pẹ́.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà o. Má involve mi sí wàhálà yìí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo tún ń bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí. Kí ló ń ṣe ẹ́ náà?
So,
Anyway, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan ni mo mọ̀ pé ó ń lọ. Nẹ̀ yóò fowó ṣeré. In fact, big boy ni boy yẹn, ibẹ̀ ni mo mọ̀ pé ó lọ.
Ṣé ó le tó yẹn ni? Ṣó ti rí rí ni?
Well, èmi ò rí rí o. Picture ẹnìkan mo máa ń rí. Mo dẹ̀ mọ̀ pé locations tó ti máa ń ya àwọn pictures ẹ̀, very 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 exotic places, like ìgbà mi kò wà ní South Africa, ìgbà mi kò wà ní Malaysia, ìgbà mi wà ní London, ìgbà mi wà ní Paris. Mo dẹ̀ mọ̀ pé the guy is actually well to do.
Ṣé fẹ́ gbọ́? Ajá, òun lẹ ti máa já. Ẹ ṣáà máa fàbẹ́ jóná.
Wá. Ṣé wàá alright ṣá? Mo ṣe gbà pé gbogbo nǹkan tọ́rẹ́ máa ń sọ ń pa ẹ̀ òótọ́ ni. Jọ torí Ọlọ́run, má kẹnu sí mi o. Kí ni problem ẹ̀ gan náà? Ọmọ wo ló ń jalájà? Ó jẹ̀bi tó gbọ̀nà Òṣogbo lọ.
Ok o, ẹni tí wọn náà ti rírí tó ti ń pọ́nlé gẹ̀gẹ̀gẹ̀, tó ti gbé gẹ̀gẹ̀gẹ̀ bíi pé kìíní tó ní tó wáyé pé orí nọ́mbà ìwọ náà àhẹ nọ́mbà ó mọ yín sọ fún yín pàjálẹ̀ tí máa já. Ọlọ́run dẹ̀ ní Ọlọ́run jẹ́ kẹ́ fi kíní abẹ́ yín, Ọlọ́run jẹ́ kẹ́ fi jóná títí ni mò ń bá yín sọ.
Ẹnu ẹ̀ ló wà. Jọ torí Ọlọ́run.
Mo ti gbọ́.
Mo busy, mo less busy, mi ò ráyè. Lálọ́ tó máa jà.
Neyo. Neyo Fowóṣeré.
Ọ̀rẹ́ fúnra fúnra ẹ̀, báwo ni? You're not looking bad.
Oh, in fact, mi purọ́ tán, owó wa sexy, owó wa jalantin.
Thank you.
Ah, ìwọ gọ́gọ́rọ́ yẹ kó máa pè ní all the quantum. So mọ̀ kó sexy, èyí má lọ máa wo ìyàwó mi, so dẹ̀ mọ̀ kó wà pa, èyí má lọ máa bùgá sí mi. Wo jíjọ.
You know, there's something about that your name. I just love the sound of it.
Ó wá ti wá lórúkọ kan sí táwọn ọ̀rẹ́ mi pè mí, ò tí gbọ́ yẹn.
Mm-mm.
Yo, that was when I was ní Malaysia 3 weeks ago.
Oh, wow.
Mo kúrò bẹ́ẹ̀, mo lọ Miami. From Miami, mo lọ dọ̀ Wálé Bash ní ẹgbẹ́ Texas.
All right.
Mo lọ kí 10 11 automobile. From there, mo wá gba Eastern lọ because wọn ju 45 minute drive ni.
All right. Wow.
But I was like, I don't think I should take it.
Okay.
Mo wá òpin jẹ́ wọ flight. Just like 10 minutes, mo wọ flight, wọ́n gba $100 lọ́wọ́ mi.
Okay.
So now coming back to South Africa, àwọn ọ̀rọ̀ mi pọ̀ ń bẹ́ẹ̀: Polokwane, Mokopane, Pick n Pay, Bosman, and I was Pretoria 75.
Wow.
But they're like, Ìjẹ̀bú, I don't like why Ìjẹ̀bú, you like bí ẹnu Ìjẹ̀bú. Kí ló tó yẹ ká wò pé ilẹ̀ yóò sọ àfọwọ́ ṣe ni? Because ìgbà mi mo kàn máa wáyàwó sí wọn lákàntì.
Wow.
Wọ́n like, ah, kí ló ṣẹlẹ̀? They were like, if you don't now.
That's so nice.
Nísìnyí o mọ orúkọ tó ń pè mí sí Cash Para.
What?
No, Cash Para. Cash Para means like àwọn tèmi ni ti máa ń wò pé sometimes I was like mo lè wáyàwó sí wọn account wọn, just from one account mo máa bù ní àwọn tí Young Wizard, àwọn tí Yemi Dollar, àwọn tí you know.
Hey, like para ìbínú owó.
O ṣẹ̀ṣẹ̀ get rẹ̀, kò sí get rẹ̀, bó ṣe jẹ́ rẹ̀ yẹn.
Mo get So lè bínú send owó sí anybody, account anybody.
Anything, anything ni mo lè ṣe. Èmi kọ́, Ọlọ́run ni.
Wow, that's nice. So
Mo máa ń bu owó sínú àkáǹtì kan, máa bù sínú àkáǹtì kan ni.
that's also nice. I like that as well.
Yo, yo.
Wow. Nice seeing you. Mo ń wọlé wípé ẹ ti ṣe fàájì gan-an. Ta ló mú gbogbo àwọn drinks ẹ̀?
Wọ́n má dá wọn lóhùn, má dá wọn lóhùn. Àwọn bá yẹn ló fuck up, wọ́n ti kó àwọn ìgò kan wọlé.
Oh,
Èmi láì kí n kọ́kọ́ ṣe fàájì, kọ́kọ́ kọ́kọ́ balẹ̀, nítorí pé mi mọ̀ nǹkan tí màá bá nínú ilé.
all right.
Mo mọ̀ kí tí wọ́n náà wá wọlé tán, wàá tún kàsálẹ̀.
Okay. Wow. Ah, ah, ẹ máa ti náwó gan bí báyìí o.
Kékeré kékeré mà nìyẹn, èlò tó wo fowó lẹ́yìn fọkàn rẹ balẹ̀.
All right. Okay.
You no looking bad. Jọ́sọ́ lè dìde fún mi.
Thank you.
Tẹ̀ǹtẹ̀ kọ́kọ́ wò ìdúró ẹ̀ náà kí wo nǹkan tí mo fẹ́ lọ parí inú ilé. Òye fún mi Ibrahim náà ó sì kó gbọ́ sọ́fọ́ kọ́nà sọ́fọ́ self stick. Tomorrow jẹ́ self stick. You are the self stick of my life. Please come sit down. Come and sit down, please.
Okay.
Okay, sit down now. Wow. Ṣé ń bọ̀ lọ sí yàtà tó yìí?
Oh, okay. It's school. Somewhere around school.
Oh, mo máa yà mí fún ẹ̀ wá kọ Neyo Swag fowó ṣeré para.
Of course. Then, para.
Jẹ́ ká wọnú lè lọ kí n lọ dáṣẹ́lẹ̀ fún ẹ.
What about my drink? Mo ti order.
Wọ́n máa gbé wá gbogbo ẹ̀ ní oúnjẹ mímu, gbogbo ẹ̀ ló máa gbé wá. Ó dọ̀la kó tó lọ lé.
Oh, okay.
Àmì máa lu bẹ̀bẹ̀, ìwọ gan máa gbà pé bẹ̀bẹ̀ ń wá.
Oh, no problem.
Jẹ́ ká lọ.
All right.
Ẹ wo wá pé kíní ìtàlẹ̀ mi, lè para mi. Jẹ́ ká lọ báyìí báyìí ni. Ọ̀rẹ́ baby, ọ̀rẹ́ baby girl, hope you good ṣá.
Darling, I'm fine.
In fact, I'm not gonna lie to you. I was like, ṣé angel ló wà lẹ́gbẹ̀ẹ́ mi ṣá?
Oh, you're so funny.
Ọlọ́run ni, Ọlọ́run ni, kí la fẹ́ ṣe?
But darling, mo ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ọ̀rẹ́, how many times ó fẹ́ kí n máa bá ẹ sọ̀rọ̀ tó jẹ́ pé wo ṣẹ̀ máa kọ́kọ́ sọ pé o lọ sọ́tún lọ sósì? Let me tell you something. You feel free to say anything. You're with me, I'm here for you. I don't like, má jẹ́ kí yẹn máa jẹ́ problem rẹ. Ìsọ anything ò bá máa sọ, you feel free. Ṣé o gbọ́? Yeah, you're welcome.
Okay, thank you. Actually, mo kàn ní àwọn difficulties kan with some certain things mo fẹ́ get. Òun mo wá ní much lọ́wọ́ in terms of owó.
Owó, owó, owó.
Yeah, so mo need owó.
Kò sówó lọ́wọ́ ẹ. Ọ̀rẹ́. Okay, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí. Like, how much are we talking about? I mean, from what angle ní ká ti wò? Which angle gangan ló fi fẹ́ jẹ́ ká lọ? Like, how much are we talking about?
Well, everything tí mo máa need ó máa sum up to like 200K.
Ọ̀rẹ́, 200,000 ló wá sọ di nǹkan kan tó di pé ó kọ́kọ́ sọ pé ó fẹ́ rí mi fún nǹkan tó yẹ pé ọkọ̀ máa sọ pé kí n mú fóònù wá, wàá type ẹ̀ síbẹ̀ pé you need like 200. Máa wò pé how much is 200? Èmi tí mo lè ra mọ́tò EOD fún ọ̀rẹ́ girlfriend mi pé kó gba as birthday gift. Ọjọ́ tí mo gbé débẹ̀ tí mo fa kọ́kọ́rọ́ yìí wọ́ like, oh, I can't fake it. What be the ah na Yesu àmọ́ ní kí ló dé? Just take it.
You're joking.
I'm not gonna lie.
That is so nice of you. You're so kind. Ah, wow.
Ọlọ́run ni.
Well, ìwọ ti lè ra mọ́tò fún ọ̀rẹ́ girlfriend ẹ̀. Kí ló wá fẹ́ fún girlfriend ẹ̀?
Yes, come in. Oh, room service ni. Báwo ni? Ṣé wàá pa?
Owó mà.
Excuse me? Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ìtẹ̀ máa ń rude náà? Irú embarrassment wo lélẹ̀? Ah, just imagine, èwo ni owó owó lẹ́yìn tó ti ṣe àdúrú gbogbo fàájì yẹn nísàlẹ̀.
Ṣé torí ordinary one bottle of drink ló ṣe máa embarrass ẹ pé owó ẹ́?
Ẹ má bínú, iṣẹ́ mi mò ń ṣe.
Baby, it's okay. Ọ̀rọ̀ ọmọdé ló ń ṣe. Àti pé èèmọ̀ ènìyàn ń bọ̀ ń ṣeré. Jẹ́ mi sọ fún ẹ, na yóò swag ló wà wájú ẹ fowó ṣeré lélẹ́yìí o. Kò síbi tá a ti ń nà the bench. Ọlámi tó wà lọ́dọ̀ mi jẹta, mi sàn kọ̀ọ̀kan mo kọ̀ gara tán ni. Ẹ kí wọ́n ti ń pè lórúkọ ẹ̀ ṣó pè mí Ìjẹ̀bú ń bolẹ̀ wà mo ní má pè mí mọ́ láyéláyé ẹ. Small doctor, mo gbà ṣòfò fún ní Ìbàdàn 250,000, kò fún mi kọ́bọ̀, but àwọn manager bẹ̀ ni ẹ má worry. Jọ ẹ lọ lówó yẹn tí à ń wò mí wá sí?
₦10,000.
₦10,000.
Imagine.
Ah, ṣé mo ní up to 10,000 nínú bag mi bẹ́ẹ̀? Ok, ọ̀rẹ́ jọ iṣẹ́ pọ̀ kan mi.
Darling.
Do you have like up to 10,000 on me purse? ₦10,000.
10,000.
Yeah.
Yes.
Bá mi fún, bá mi fún. Go get out. Ọjọ́ jẹ́ n kọ́kọ́ béèrè náà. Ṣé you guys have a POS yẹn?
Ó ṣe bàjẹ́ ni.
Ó ṣe ìbàjẹ́. I'm talking about POS machine. Hotel tó tóbi tó yìí ẹ̀ tún ní. Ṣé any ATM wà around bíbá?
Àbí tẹ bá dé express.
Àfi tí bá dé express. Ibi tó jẹ́ pé ó tún jẹ́ small London gan ní Ìlẹ̀ṣàn Rẹ́mọ tó yẹ pé ọ̀dọ̀ ìyá mi àti bàbá mi ní Bangkok níbẹ̀, we have like different kinds of ATMs. Fún ọ̀rẹ́, I'm joking, I'm not gonna lie. Wọ́n bá mi fún tiẹ̀, bá mi fún tiẹ̀, gbogbo àwọn kinní yìí náà ló máa.
Òun ní POS yìí náà òṣìṣẹ́ yẹn. Ẹ́ torí 10,000 náà ló ṣe fẹ́ máa embarrass èèyàn. Rubbish.
Má bínú, fílẹ̀ ọmọdé bá ọmọdé máa ṣe bí ṣeré yẹn. Jọ tí n bá ti ń lọ kó rántí àti béèrè kan tí mo fẹ́ fún ẹ. Wọ́n náà nice náà. Ẹ lè fún 500 kí gbogbo ẹ jẹ́ 1005 owó staffing room ẹ.
Alright.
Ó ti pé 500 ti wà lórí ẹ̀.
Ẹ jẹ́ ọ̀kà dáadáa, jẹ́ ọ̀kà dáadáa. Àmọ́ orun wọn.
Uncle, ẹ má bínú sir.
Just get out of here.
Mo wá research.
Ó ti yé mi.
Like seriously?
Wọ́n sì máa máa yí káàkiri nìyẹn. Ó pera ẹ̀ láàrìsísá. Ó ní Àṣìṣà lórúkọ mi ìgbà tí mo fẹ́ check in. Ó like ẹ jọ Àṣìṣà lórúkọ mi nìyẹn fowó ṣe a máa ń gbọ́ròyìn but.
Eh. Ó tó jẹ́ tẹ gbàgbé yẹn jọ. Darling, ṣé o fi pé yẹ kí n ti máa lo mọ́tò, you know, with my state.
Ó máa lo mọ́tò, fọkàn ẹ balẹ̀. No, so like work 2 weeks ago mo ra mọ́tò fún woman kan tó ń pè ní iye fúnbi tó ń ti bá fúnbi nílé ṣan. Mo ṣe gbé fún wọn báyìí lọ́nà ah, kí ló dé rán kan mo fẹ́ sí ń pàrọ̀ ṣe mọ̀ pé guys mi kan ó ní kí ló kó àyà àjẹ̀bú ní ìyá àjẹ̀bú òkú o. Nígbà tí mo fún wọn ní mọ́tò ní ìyá mi fún yín ti pé Táyọ̀ ẹ 85 years old, bí màá ṣe gbé jíwá gan jáde ra, bí màá ṣe gbé jíwá jáde ra ní òun rẹ̀ ṣẹlẹ̀ sórí ìyá àjẹ̀bú òkú ó wà live and direct.
What are you saying now? That like you're gonna get me a car?
Oh, okay, talk about lórúkọ wo ló fẹ́?
I just need something, I'm tired of this leg, this thing.
No, má kàn sọ yìí pé anything, just jẹ́ kí n browse, jẹ́ kí n wo àwọn options tó wà ní America, kí n wo àwọn tí mo lè kó wọlé fún ẹ.
Are you kidding?
No, you're talking about 330 Lexus, you're talking about EOD, T, eh?
No, I like G-Wagon. I like G-Wagon.
G-Wagon. Gan ilé kí lèmi gan lò. Wo àkọ́kọ́ bẹ́ẹ̀, ṣorí bá mi kọ́kọ́ bọ̀ kínní yìí, mi ì lè wó.
You're joking. Ah.
Igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, oh, igbó ẹ̀rù, ẹ̀rù jẹjẹ, òun àyà jíjá. Ọmọdé débi ẹ̀rù, ẹ̀rù wá bá o, igbó dúdú. Àrò mẹ́ta ò gbọ́dọ̀ dọbẹ̀ nù. Ìwà jọ̀wà ṣe bóun lọ̀rẹ́ jọ̀rẹ́. Ọkàn akíní kò gbọ́dọ̀ ṣojo. Ẹni bá máa jóyin inú àpáta, ó di dandan ẹnu àáké gbọ́dọ̀ mú. Ṣùgbọ́n bọ́mọdé débi ẹ̀rù, ẹ̀rù wá bá o. Igbó dúdú, igbó dúdú, igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, igbó
What a pity. Ìwọ ló tún fi gbogbo owó ra drinks. Hey, ó mà ṣe o.
Pẹ̀lẹ́ jàre ọ̀rẹ́, èmi náà dẹ̀ ń wò bẹ́ẹ̀ o. Bọ̀bọ̀ tó ń pè rẹ̀ nílẹ̀ yóò fowó ṣeré àbí kiri kan. Mi ò mọ́wọ́ wèrè tó ní tó fi ń ṣeré. Má bínú pé mo sọ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ẹ̀gbọ́n náà. Èní yóò lóun wà South Africa, ọ̀la wà ní Pretoria, next tomorrow wà ní Dubai. Ká ló tiẹ̀ mọ̀ bóyá ẹ̀yìn 3D picture kan ló tiẹ̀ ti ń ya kinní. Kó bá ti dúró sáré wájú 3D báyìí, kò sí nǹkan tó lè yà. Ah, ó ga o. So nísìnyí wọ́n gan wàá rà nǹkan kan wálé báyìí. Bá ti rí àwọn boys tó bá tiẹ̀ ti ń fi suede spray gba gbogbo friction wájú irun wọn jáde yìí gan, àmọ́ pé kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Kí la máa wá ṣe báyìí? Jọ fún mi nọ́mbà ẹ̀ka tí ẹ pè é. Fún mi nọ́mbà kí n pè é. Ṣé wọ́n wèrè ni? So nísìnyí gbogbo tó kọ́ lọ́sọ̀ tún gbà lọ́wọ́ ẹ̀. Ah.
Ga Ọlọ́run má jàre iná kànga o.
Mo ti máa ń sọ fún yín, tá bá ń bá yín sọ kẹ́ máa gbọ́. Ẹni tó ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Ẹ́ o tún wá o tún èyí tó tiẹ̀ dùn mí jù ń bẹ̀ ni pé o tún wá má bẹ́ẹ̀ o fi jóná just like that. Ah!
Má ṣe o. Anyway, tọ́lọ́gbọ́n bá sùn tó faṣọ jóná, ẹnu ẹ̀mú nǹkan bíi tiẹ̀ báyìí ló ti máa.
Ẹ padà wá bíbá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run jókòó. Ó ti tó ẹ, jọ̀ọ́ torí Ọlọ́run jókòó. Kí ló máa ń ṣe ẹ̀gàn náà? Ó ṣáà ní pé nǹkan ṣẹlẹ̀ tí tó yẹ kó máa káàmì ọ̀dọ̀ tún fi ń rẹ́rìn ṣẹ́rìn ló kàn báyìí sìn. Má wọrí, ṣebí tiẹ̀ lárí lé ní. Àmọ́ kan tó lè ṣẹlẹ̀ sí ìwọ lọ́la náà.
Èwo ló ń bọ̀? Ṣé mi ò sọ fún yín ni?
Ìgbà tó wá sọ fún wa ńkọ́?
Ẹ ṣé mi ò sọ fún yín ni? Ẹ ó wà lára ẹ̀yin méjèèjì, ó á tó yín ti tiẹ̀ náà fẹ́ẹ́ dé.
Pẹ̀lẹ́, ẹnu ẹ náà nìwọ náà wà yẹn, rádaràda òṣì. Bí kí gbogbo eléyìí sìn, bí èèyàn ṣe jókòó bẹ́ẹ̀ tó níṣẹ́.
Ní sòrò, ó ń bọ̀, ó lòún bọ̀, ṣé ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ah babe, what's up now? Ó ti pẹ́ jù náà.
Kí ló wá dé látàárọ̀?
Ẹ farabalẹ̀, bọ̀bọ̀ tí mo trace lọ yẹn, ibi tí mo ti ń lè lọ lẹ́yìn, mo kàn tiẹ̀ rí nǹkan kan tí wọ́n kàn tiẹ̀ dà tó kàn tiẹ̀ dálẹ̀ as waste síbì kan. Mo dẹ̀ wọ́n pé ah, mo kàn mú one and two together, mo pé wọ́n á wúlò fáwa.
Kẹ́ni.
Kí ló ṣẹlẹ̀?
Ah!
Wọ́n lọ sẹ́ni, jeez, má kọ́ sí mi, má kọ́ sí mi, kójú ẹ̀kọ́.
Kí ni gbogbo eléyìí?
Kí ló ṣe yín náà? Ẹ jẹ́ ṣàlàyé náà kí ibi tí mo ti ń
Mi ò understand, má kọjú ẹ sí mi, má kọ́.
ibi tí mo ti ń lọ, tí mo ti ń trace.
Má dìde, má lọ, mo ní kó má kọjú ìbọn sí mi gbé.
Ẹ farabalẹ̀, jẹ́ ṣàkóso.
But má.
Ṣó fẹ́ kí n já ẹni pé tó gan ní kíní ike ní.
I was scared nígbà mi tètè mọ́.
Tó yẹ mo sọ pé kẹ́ farabalẹ̀, mi lè ṣí fún yín.
Okay, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ fi lè ṣe?
Mo yẹn ń trace bọ̀bọ̀ yẹn lọ tí mo yẹn mo ra ń wálé tí mo ń tẹ̀lé lẹ́yìn. Idea tó wá sí mi lọ́kàn lélẹ́yìí, pé àwọn pàrọ̀ kékeré tá à ń ṣe yẹn kò lè pay wa. But mo kàn pé ká bí mo rí ní kíní yẹn sọ sómi lórí pé tá a bá lo kíní tá a fi sin operation kan wọlé lásán àti bastard money, cool money.
Operate what?
Yeah.
Operation.
Báyọ̀, jọ nítorí Ọlọ́run, jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹni tó lé o trace lọ, ṣóun ló kó àwọn kinní fún ẹ ni àbóun ló rà fún ẹ?
Wo ṣe fi ó ṣe fi gbogbo yẹn lẹ̀. Mo nígbà tí mo ń lọ lójú ọ̀nà ni mo rí ilẹ̀, mo dẹ̀ mú one and two together, mo dẹ̀ sọ́dọ̀ odi ni pé ká sáré lọ lò ó.
Hey, has something come over you or something? Eh? Why would you even ever think about that? Why? Ó ká ló máa fi toy guns scare àwọn èèyàn away. Tá bá lọ pàdé ẹni tó ní real gun kan tó waste life wa dànù. Àfọ ẹ̀mí wa ṣòfò kan nìyẹn. A máa pa àwọn ìyá òbí wa lẹ́kún. Àwọn ẹni ẹlẹ́ni tọ́jú owó jọ pé tọ́run wá sí school pé ká wá kàwé. Ẹ́ gbogbo ìta ṣe ń ṣe ìdá o. Jẹ́ ká fi gbogbo wàhálà rẹ̀ bọ̀rẹ̀ ibi tá à ń ṣe. Jẹ́ ká filẹ̀ lórí ibi tó wà yìí o. Tó bá ti ń di pé ó ń ṣe kinní yìí kò máa.
Babes, kí ló ń ṣe yín náà? Ó ti yẹ nǹkan tá a máa gbé jáde báyìí rù ni tá a bá dẹ̀ ti ṣe operation ẹ̀yọ̀ kan báyìí, forget it, we are in millions.
Okay, if I get you right, hold on. Ọkàn tsọtsọtsọtsọ.
Jọjọ́ o.
Wọn náà fẹ́ gbọ́ṣẹ́ o, kò sí nǹkan kan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀.
So nǹkan tó ń try àti sọ fún mi ń sìn ni pé pẹ̀lú pangolo yìí, we can make a whole lot of money. Ọ̀rẹ́, ẹ̀rù ń bà èmi o. Àmọ́ ọ̀rọ̀ tó wá sọ yìí, in as much as pé èmi gan ní ìdòwò, gbogbo àdẹ̀lá ní ìdòwò, òótọ́ wà ń bẹ̀ o, àmọ́ ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà èmi o. But nǹkan tó lè mú wa tá a bá lè láyà láti máa ṣe irú iṣẹ́ tá à ń ṣe yìí, ó yẹ ká lè láyà àti gbébọn náà, ṣebí tọ́ ìṣáà ni.
Wo sori ìwà àtọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ ń kóra yín kiri. Ẹ lè lọ máa scare àwọn èèyàn with toy gun. But me, I will never be part of this, okay?
Ọ̀rẹ́, gbọ́ ọ́nà wo bí.
Ah, oh, you stop it now. Ah, mi má bà mi ṣeré kiri jàre, wọ́n ní kojú ìbọn sí ẹ.
Ẹ̀rù bà ọ̀lẹ òṣì.
Please, I'm never gonna be a part of this. Count me out.
Ẹ gbọ́ mi ná, kò sí nǹkan kan nu kinní yìí o. Gbogbo àwọn aṣẹ́wó tẹ̀ ń wò tí wọ́n lówó lọ́wọ́ yẹn, ẹ́ aṣẹ́wó nìkan kọ́ ló ń ṣe tó fi lówó lọ́wọ́ o. Ó ti yẹ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́ máa sọ wípé ẹnu kìnìún lówó wà, bọ́ǹsì inú kìnìún lówó ń gbé o. Ògbójú ọlọ́dẹ nìkan yẹ̀ẹ́sì òun nìkan ló lè wọnú kìnìún lọ fa owó jáde.
Lẹ́nu tiẹ̀, hold on, hold on, hold on, jọ̀ọ́ má bínú.
Yes o.
Gbogbo àwọn tó máa ń gbé ìran yẹn wá fún ẹ, wọn ò gbé ìran bó a ṣe máa rí láì máa scare anybody, ó ṣe máa disappear wá sínú ilé wa. Wọn ò gbé wa bó ṣe máa lọ máa jalè lọ gbé wá fún ẹ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ní pẹ́ tí ń sọ̀rọ̀ látara ọmọ kan wò yìí, ẹ má fi tiyẹn wá fi kó bá mi o.
I'm not part of this o.
Mo fẹ́ owó bọ̀, àmọ́ kò ń ṣe pé kí ló máa jalè, ó ti ẹ̀rù ń bà èmi o.
Ẹ jọ̀ọ́, kò sí owó kankan lọ́wọ́ mi.
Àtọjọ́ 3 lára mi ò ti yá. I'm not feeling fine. Please.
And who asked you to talk? Hmm? If I hear one more word from you, I swear down, I will blow your freaking head off. Ta ló ní kó sọ̀rọ̀? Àwí tí wọ́n á sọ parí ọ̀yà. Who cares? Like seriously? Do I look like I care? Hmm? Tí mo bá fún ẹ lọ́ta ìbọn yẹn kan, gbogbo ajá, ajá kàtàkàtà, ajá fún ẹ tùwẹ́. You dey mad ni? Where is the money?
Olúwa máa jẹ́ kí n rí ọlọ́mọ ẹni mo tọ́ ló dé sí. Tó pé nìkú iná wa máa rìn kiri wọn ní wáyé níjọ́ tó wáyé tó wá ní.
Ẹ jọ̀ọ́, ẹ má pa òun nìkan ni mo ní tí mo ń wò lójúmọ́. Ẹ jọ̀ọ́, lóòótọ́ ni mo lówó, mo gbówó wọlé, mo gbówó wọlé mà, ṣùgbọ́n owó mi ni.
So you have the money. Well, bóyá owó ẹ ni, bóyá owó daddy àbí husband ẹ, whatever ni, I don't care. As long as tí n bá ti rí owó, I'm good. Just get me the goddamn money! Oh, get up and get the money! Leader. Get the money now! Get the money!
Ọlọ́pàá ti dé o. Ṣé ti gbọ́ sáré dojú ta?
Babe, hold up, hold up, hold up, hold up.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Hold up, what's going on?
Kí ni gbogbo ilé ìbáyọ̀?
Èmi ti lọ o. Oh my goodness, fuck off.
Wọ́n ṣe.
Wọn lè padà ó ìpara yóò yẹ jókòó.
What on earth were you thinking? Are you crazy or something? Ṣé mo kọ́ tó ṣe ṣá? The guy was about handling over 3 million, God damn it! Wọ́n wá disrupt the operation. Kí ló ṣe ẹ náà? Ṣé orí ẹ̀ pé ṣá? Ṣé mo kọ́ tó ń ro? Ṣé mo what is going on in this your fucking brain?
Wá, kí ló ṣe náà? Ó wà rẹ̀ ni. Ṣé kò mi wà lọ́wọ́ ẹ̀ ni? Sọ fún mi, kí ni problem ẹ? Kí ló tó ń pariwo? Wetin dey worry? Kí ló dey worry you? You chop winch. Ó yẹ ń bá mi sọ̀rọ̀ dẹ̀ sọ̀rọ̀ dẹ̀ sọ̀rọ̀ gọ́ ṣí ẹ ni. Àwa, if your life is not precious to you, mine is.
I swear to God, just thank your star pé kò ṣe real gun ló wà lọ́wọ́ mi. Because the next time I talk and you talk back at me, I will blow your goddamn head off.
Ìkọ́ ṣí ẹ ni. Kí ni problem ẹ náà mo sọ fún ẹ? Kò ń ṣẹ́jú ẹ, ó yẹ kí ni fi yín lẹ̀kọ́ lọ́pàá gbé yín kọ́ pa ọgbọ́n yín dànù.
Kálí mi mọ̀ pé bó ṣe máa behave lélẹ̀ bí ẹni tí tó ṣe máa chicken out lélẹ̀ ni, ṣé màá ní kò tẹ̀lé mi wá in the first place? O kò behave bí coward torí pé o sọ pé ẹ̀yìn tó why tó ṣe wá pè wá, why tó ṣe wá pè wá, why ta ló rán iṣẹ́?
No, sọ fún mi. Ṣé nítorí tọ́ ìgò orí burúkú tí gbogbo ṣe fẹ́ para yín lélẹ̀? Lóye dá mi lóhùn. Ẹ lórí ₦3 million. Ẹ lórí ₦3 million sọ fún mi.
Oh my goodness. You won't fucking sọ̀rọ̀ nípa ₦3 million. You have nothing. Ìwọ sọ pé lòdì 3 million.
Ẹ lórí ₦3 million.
Ìwọ tó fẹ́ ra nǹkan tó lè afford ẹ̀, tó yẹ pàṣọ mi ló ń wọ̀, tó lè ò ní, you don't have your own value.
Quiet! Quiet, for God's sake! Kí ni problem yín ná? Kí ló ń ṣe yín gan-an? Kí ló mú yín tẹ̀ ń pariwo? Ṣé fẹ́ kí gbogbo lè mọ̀ pa lọ rob ni?
Wá ká lọ rob.
Ẹ ṣe bọ́sì gbòòrò kẹlẹ́ máa pariwo pé a ṣẹ̀ṣẹ̀ rob tán ni. Tó yẹ kẹ́ ká jókòó, kẹ́ calm down, ká strategize, ká mọ way forward. Ẹ ń pariwo òṣì.
Ṣé nǹkan tó yẹ kí wọ́n máa sọ nìyẹn?
Kí ni problem yín ná?
Ah! Something operation that was almost successful, for goodness sake!
Torí Ọlọ́run ẹ̀gbá.
God damn it! Oh God! Ah!
Ẹ pẹ̀lẹ́ o, àtòfò ara àtòfò ẹ̀mí, Ọlọ́run ní fi kankan ṣe wá ń bẹ̀. Ẹ wò, ẹ̀rù bà mí lánàá o, àyà mi ń já ni pí pí pí. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣáà mú nǹkan kan? Ṣé wọ́n?
Wọn ò fi nǹkan kan ṣe wá o. Ṣé tó máa fi nǹkan ṣe wá ṣe máa rí wa báyìí?
Àbí?
Nǹkan tí mi ti ẹ̀dùn fún ni pé wọn ò gbowó kankan lọ. 3 million owó olówó, kí ni mi bá sọ bó ni mi bá ti rówó yẹn padà? Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá tó wọnú àdúgbò ìlànà. Wọ́n ṣe gbọ́ sàárè àwọn ọlọ́pàá báyìí, náà fò lọ.
Ah, ah. Ọlọ́pàá? Mi ì sure bóyá ọlọ́pàá wà ládùúgbò wa ìlànà. Kò sí nǹkan tó ń jẹ́ ọlọ́pàá. There is nothing like that.
Ọlọ́pàá wá síbí lánàá. Siren tí nǹkan gbọ́nú wọn ló fi sáré wọlé pé àwọn ọlọ́pàá ti wà nínú street. Ọlọ́run ló yọ wá.
Mi ì sure because tọ́ìka ọmọ tèmi mà ló dún lánàá. Ìtorí ẹ̀ mo ṣe sọ fún yín pé mi ì sure bóyá ọlọ́pàá bá sádùúgbò wa.
Ẹ ṣọ́ pé sàárìn Mọ́tọ́lá ló pariwo tó yẹn lálẹ́ àná.
Ah, Ọ̀nà ṣé mo fẹ́ máa parọ́ fún yín ni?
Ọlọ́run mà ṣe o.
Ẹ mọ̀ kí Mọ́tọ́lá stubborn, bàbá ẹ̀ ló fi jọ. Ẹ̀yin náà wo táìmù yẹn tí ọmọ ń tan tọ́ìkà. Tó bá yá tí bá nà ẹ́ máa sọ pé mo ti burú jù, mo ti burú jù. Meanwhile, mọ́mí bàbá ẹ̀ máa sọ pé bàbá ẹ̀ ló fi jọ.
Ó yà mí lẹ́nu náà bó ṣe jẹ́ pé òògùn yẹn ló wá ń fi tọ́ ìkà ṣeré.
Ẹ mọ̀ pé Mọ́tọ́lá stubborn, tẹ́ bá bá sọ̀rọ̀ kò ní gbọ́, bọ́ ọpẹ́lọpẹ́ Mọ́tọ́lá ṣáà dúpẹ́ fọlọ́.
Ọpẹ́lọpẹ́ ni.
Hello. Yeah, how you doing? Did you get my stuff? And my money? Let's meet at the usual place in 2 hours. Okay, bye. Baby. Ọmọ tó jọ. How you doing? Wait, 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 wait. I need to get somewhere, so I need you to get dressed so that I can drop you off.
No, let me stay back.
No. Don't worry. Tí mo bá lọ, tí mo bá padà dé, I'll call you, then you'll come back.
Okay. If that's what you want, anything for you, I'll do just that.
So, should I go have my bath now then? By the time I'm out, you should be dressed.
Okay.
Yeah, do it.
Dáhùn jẹ́ lọ. Ó yá, dá mi lóhùn.
Hello? Ah. No wahala, jẹ́ kí n bẹ wo boot bóyá wà ńbẹ̀. I go check my boot. No, I will call you back. Yeah.
Jọ̀ọ́ torí Ọlọ́run, bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Keep smart àbí.
Jọ̀ọ́ ṣàánú mi torí Ọlọ́run, mo ní ṣeré mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ní ṣeré mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Dídé! Ojú sógiri.
Máa ṣe bí tí mo parí ayé mi sí.
Ojú sógiri kọ́ fún lóyún. Jẹ́ kó fún ẹ lóyún.
Ṣé bí tí mo parí ayé mi sílẹ̀ lè jọ̀ọ́ torí Ọlọ́run.
Good. You sure everything is intact?
Sure.
Wow.
Freeze! If you move, I'll blow your head off.
Shut the fuck up! Just what you do? Hey! One more word from you and I'll blow your freaking goddamn head off!
Raise your hands!
Guy, you are. This is how you do, you no go go scot free.
Drop that bag! Drop the bag! Drop it now!
Àwọn obìnrin. Guy, you don mess up. You don mess up. You don mess up. Hey, hey, you don shut the fuck up. Go down, go down.
Go on your knees now! Now! Go on your knees! Now!
Down. Babe, let's move it. Move it! Just you don fumble. I swear you don fumble. You think say you go go scot free? Oh, le lọ o. Don go hurt you. I dey tell you, don go hurt you. Ọjà don you wanna give obìnrin. Ọjà don. Ah, John, this is how you do. You no go go scot free. I swear to God. Ah, they go hurt you now. Madman.
Jeez. Ṣọlọ́jà, kí ni mo fẹ́ sọ fún Bàdó? Ibo ni mo fẹ́? Kí mo lè lánàá sọ pé obìnrin lásán lásán ló gbowó lọ́wọ́ mi? God! Ah! Ah!
Ibo ló gbà? Man, at some point, mo wò pé.
Idiot làwọn guys ẹ. Ẹ wo, ẹ má ẹ̀ka dúró, ẹ má ẹ̀ka dúró. Ẹ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ.
Hold on, hold on, hold on. Ah, ó rẹ̀ yàn náà. Ṣé bóyá easy ni wo bí ta ti ń sáré bọ̀? Ó mọ nǹkan tí mo feel sí. Nǹkan tó kù next thing sí ni wípé ká relax. Ká tẹ̀ kọ́kọ́ wo nǹkan tó wà nínú bag tá a gbé yìí. Ẹ bag tá a gbà yá láti mọ nǹkan tó wà ń bẹ̀. Open it up, girl.
Ọmọ!
Yes! We made it! We made it! We made it. What?
Ọmọ ṣe, open this, open this. Oh.
Jeez.
Ah, bàbá ẹrù.
Kí leléyìí? White substance.
Kí la fẹ́ fi lè ṣe ṣé lè tó wà mí báyìí ó ti tò wáyé jẹ́ ká sọ kí ni inú.
Ṣé o mọ̀ pé cocaine tó wà bíbá yìí wọ́ọ̀tì owó tó gbé dání ni?
What are you talking about? Ṣé bá kò máa wá àwọn tó ní ìdẹ̀ ní tó dẹ̀ máa fún wa lówó?
Wọ́n
Eh? What are you talking about?
Ẹ̀rù ń bà èmi ò
Kí ló ń gbá ẹ lẹ́rù jàre? Ah, kí ló ṣe ẹ́ now? Forget it, man. Ah, wow. I feel so good. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, wetin be this now?
Èmi fi pé o máa pọ́pọ́ ká tọ́jú kí ní ìsinmi báyìí.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. You guys should just feel cool.
I feel good. Da-na-na-na. Yeah, we made it at last now. Ah, I feel good. Já lọ. Hey, relax now. Ṣorí, bá ṣe ń bọ̀ báyìí. Mo ti mọ gbogbo everywhere bíbá gbogbo ọ̀nà ni mo mọ̀. So ẹ má worry.
O mọ bíbá, o ti máàkì bíbá.
Yes, I know our way out, alright?
Mo trust ẹ. Alright, babe.
Wọ́n já kúrò mi bá ìjà yìí. Ìráyè gbọ́ nǹkan báyẹn. Ah, irú ìwò lè lè bá alákòóbá ní ọ̀rẹ́ yìí o.
I feel good.
Ikú tó fẹ́ pa mí. Ó dá ọlá. Àfọlá o. Ah! Mo pàdánù lọ́nà méjì. Kò sówó lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ikú ń lé mi kiri. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Irú kí ni mo wá kóra mi sí nínú igbó kìjikìji? Ọlọ́run mi jọ̀ọ́ ṣàánú mi, kó mi yọ. Kó mi yọ, Ọlọ́run. Ẹlẹ́dàá mi jọ̀ọ́ ṣàánú mi. Ṣàánú fún mi.
Màdá kí n máa wà lágbo always báyìí. Kí igi ọkọ̀. Ah, ta tún ni mo máa pè báyìí lọ?
Àwọn mẹ́ta ò gbọ́dọ̀ dọbẹ̀
Ṣé mo ní pé Bọ́lá Tító?
ìwà jọ̀wà ṣe bóun lọ̀rẹ́ jọ̀rẹ́ ọkàn akíní kò gbọ́dọ̀ ṣojo.
Píkì.
Ẹni bá máa jóyin inú àpáta ó di dandan ẹnu àáké gbọ́dọ̀ mú, ṣùgbọ́n bọ́mọdé débi ẹ̀rù ẹ̀rù wá bá o.
Ah, kí ló sùn gbé kọ́? Kí ló ń ṣe gbogbo àwọn ọmọ ìbá ìtorí Ọlọ́run? Ah, ah, ta tún ni?
Igbó dúdú, igbó dúdú, igbó dúdú, igbó dúdú, igbó dúdú,
Ẹ̀hẹ́n, jẹ́ kí n pe ọ̀rẹ́. Bọ̀tọ̀ ọ̀rẹ́ orí owó ẹ̀ máa ń pọ̀, owó ẹ̀ máa ń pọ̀. Ó lè ní 30,000 ló máa gbà bẹ́yẹn. Wẹ́, ó sì lè gba bẹ́ẹ̀ 10K lọ́wọ́ mi, jẹ́ n try náà.
ẹ̀rù jẹjẹ òun àyà jíjà, bọ́mọdé débi ẹ̀rù ẹ̀rù wá bá o.
Hey, pick your call.
Igbó dúdú.
Eléyìí ló tún gbé kọ́. Bí wà lọ́dọ̀ àwọn client ẹ̀ nìyẹn. Wẹ́, anyway máa pè padà náà.
Òkùnkùn màrẹ́ obìnrin bírímù, ẹ̀rù nílé bẹ́ẹ̀ ẹ̀rù lóde, àbá tí ẹ̀ mọ̀ ní ká má má dánwò, àṣetán ló bá dà á pọ̀, ta la lè ké pè, ta ló lè gbà ní, torí bí ẹ̀rù rèé o.
Lágbára.
Igbó dúdú, igbó dúdú, igbó dúdú, igbó dúdú, igbó ẹ̀rù jẹjẹ òun àyà jíjà.
In fact, story tí yín tún wà pathetic gan ni o. Ah ah. In fact, mi fẹ́ má lè gbọ́ orí rí.
Ọlọ́run ṣàṣàánú wa ni.
Very scary.
Sori wọ́n ti máa ń sọ̀rọ̀ sókà, mi ò believe until tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí mi. Èèyàn 14 tó fi kó wọn sínú bọ́ọ̀sì, wọ́n dẹ̀ pa gbogbo wọn. Bí mo ṣe escape nìyẹn.
Morogo, morogo, morogo.
Eléyìí tún dáyà bá mi o. Ó dáyà já mi o.
Ẹ wo, ọ̀pọ̀ ní ká ṣàmọ́dún ẹ̀ ni.
Do something else.
Ẹ kàn mọ́ báyìí máa jáde kúrò níbi ẹjọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo, ẹ jẹ́ ká kúrò níbí báyìí o, this place is scary.
Kúrò mi báyìí. I can't move this feet of mine. Ó ti rẹ̀ mí, ó ti sú mi. Ṣé o mọ̀ mi ta ti rìn bọ̀ ni? All I want to do right now is sit down and relax here, here. I just want to sit and relax my mind.
Wo sisi mi, wo sisi mi, àsìkò òyìnbó kọ́ la wà yìí. Inú igbó la wà, ta ló fẹ́ máa sọ òyìnbó fún? Ẹ jẹ́ ká gbàgbé gbogbo eléyìí. Nǹkan tá a need láti ṣe ń sìn, ká rest díẹ̀. Tá a bá ti rest tán, ká ṣẹ̀ṣẹ̀ wá wá bá ṣe máa jáde níbi ká dẹ̀ délé lọ dúpẹ́.
Tẹ̀lé rí bí àbí odò àbí nǹkan tí ó pọ̀ tẹ́lẹ̀ fi mú.
Gbogbo tó tẹ̀ ń ṣe mí, ká tiẹ̀ ní mo lè rí bíà tó
Àwọn ká tiẹ̀ kúrò níbí báyìí ká máa lọ lé.
Bíà.
tí n bá rí bíà tó èèyàn ojú lásán kọ́ la fi ṣe wèrè ibi tá a wà yìí, ó ti bọ́ lẹ́nu.
Ọ̀rọ̀ bí àtúnlélé.
Jẹ́ ká tẹ̀ kúrò níbí báyìí, yẹn ló tiẹ̀ bẹ́ẹ̀ mi báyìí. Ká kúrò níbí báyìí, báyìí ti fún yàn. Kíní ló ń jẹ́ èèyàn yìí báyìí.
Igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, oh, igbó.
Ẹ lè máa.
Ma, ẹ jọ̀ọ́, má bàa yẹn sọ̀rọ̀. Àtẹ̀yìnlẹ̀ wà tíjọ́ ta ti wà lọ́gbó àárín ẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́
Ẹ má yẹ ká béèrè.
Bóyá wọ́n lè help, ẹ jẹ́ ká béèrè.
Bóyá.
Ẹ lè máa, ẹ ti sá lè rí yín mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ káàsán.
Ẹ̀sìn amáyàjá mi.
Ẹ kúrò lẹ̀. Mama, àmọ́ wákàtí tá a wà mọ́ gan, ó ti ń tó ọjọ́ 5 tá a ti wà nùgbò yìí, tá a kàn ń rán mú kiri, a fẹ́ jáde sí gbòòrò ní ẹjọ́ mà. Ẹ júwe ọ̀nà fún wa.
Gbogbo òkè ìṣòro yìí ó ti di pẹ̀tẹ́lẹ̀. Tí ẹ rí àìtẹ́ dé, ẹ ti délé tán.
Mo ṣe, mo ṣe,
Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ń tọ̀ lọ báwọn, tẹ́ ń tọ̀ lọ báwọn.
Ká bá tọ̀ lọ báyìí.
Bẹ́ẹ̀ bá dókè lọ́hùn, kẹ́ yà sọ́wọ́ sí Apá àlàáfíà.
Ká yà.
Bẹ́ẹ̀ bá wá tọ̀ tẹ́ tọ̀, kẹ́ tún wá yà.
Ká tún tọ̀ yẹn náà délẹ̀.
Ẹ kẹ́ wá yà sápá ọ̀tún. Bẹ́ẹ̀ bá wá yà sápá ọ̀tún, ẹ mọ̀ rí ilé lọ́ọ̀kan ni.
Ilé.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ó dà wọ̀ mà.
Ló bá dá
Tó ń bọ̀ tí wọ́n forí jágbó kí ń lé wọn.
Képe ta ló lè gbà ní torí bí ẹrù rèé o.
Ẹ dúró, ṣé àti torí ilé kankan láti nǹkan ni?
A lè pẹ́ débẹ̀ bí màmá yẹn ṣe júwe fún wa ti fẹ́ débẹ̀.
A ti fẹ́ débẹ̀, ká ti ẹ̀rọ jú dé kò kú gbogbo ẹ̀ báyìí.
Let's go, let's go.
Títí rẹ̀ yàn gan láti nǹkan.
Kì í ṣe ìyá tójú yẹn lọ fún ọlọ́kàn ilé.
Kò lè já wọn.
Àwọn ní.
That's the same thing.
Ẹ̀hẹ́ náà.
Aṣọ yẹn lè jọra, kò lè já wọn.
Àwọn ní, àwọn ní.
Ẹ wo, ẹ wo.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n pè wọ́n gbà yẹn tó bá já wọn.
Ẹ wo, ẹ má lọ.
Kí ni reason? Ọkùnrin lè ní èmi láyà.
Wọ́n lè jẹ́ kó pé wọ́n ẹ pè é. Wọ́n lè bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Màmá, màmá.
Kọ̀ọ̀kan lẹ́kùn tán, ẹ̀ tí mọ̀ nǹkan kan. Ṣé èèyàn gidi lẹ́pẹ̀ lẹ́sẹ̀ nínú mi lọ́dà?
Bọ̀dà Sunday, ọ̀rẹ́, ọ̀rẹ́, ọlá, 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 ẹ̀ẹ́dẹ̀ dìde kúrò ńlẹ̀ náà, ah ah, ọ̀rẹ́ dìde, ọ̀rẹ́, irú oorun wo ló ń sùn, dìde náà.
Igbó dúdú, oh, igbó dúdú.
Ìwọ náà, abirù wa láwọ̀ wọlé gbogbo ilé yìí báyìí.
Ẹ̀rù jẹjẹ.
Láti òdìdí àná, níbo la mọ̀ tó ọ̀rẹ́ wá rìn gbà báyìí? Kí la fẹ́ wá mọ̀ sí o?
Bóyá kò gbé briefcase ọwọ́ ẹ̀ wá. Kó o wá ọ̀rẹ́ lọ sí ìsẹ́pọ̀ rẹ ló wà important ẹ̀ báyìí, láìfẹ́ wà important mọ́.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kẹ́mi gbé briefcase ọwọ́ mi fún ẹ. Mo ní alẹ́ òun ló mọ̀ bí tọ́rẹ́ wà bẹ́ẹ̀ káwọ́ rẹ lọ. Ìwọ fẹ́ gba briefcase lọ́wọ́ mi. Ṣé kí mi tún gbé briefcase kí tún gbé fún wọn náà kí wọn náà tún sá lọ? Kò gbé owó, kò gbé sá lọ.
Kí ló ń sọ? So owó yìí wà important ẹ̀ pẹ̀lú gbogbo condition tá a bára wa yìí.
Ẹ ta ló owó wà important sí? Ṣé owó wà important ni? Òun sọ fún mi pé kìíní, but èmi ṣàmọ̀ pé ọ̀rẹ́ wà very important, I need láti wà. Látànà ṣé owó tẹ o ní human feelings, you are so self-centered.
Self-centered. Ṣé ọ̀rẹ́ tí mo mọ̀, ṣé èní ni mo mọ̀ ni? Ọ̀rẹ́ tó yẹ pé á ti fáìn ìwé ààrẹ jáde kúrò nígbó ẹ̀, ó wá jókòó síbi òun sọ pé ọ̀rẹ́ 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 ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lọ. Ọ̀rẹ́!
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 Take it or leave it, you are lost.
Ọ̀rọ̀ ló sọ yìí sí. So o try to sọ fún mi sí pé ọ̀rọ̀ tí bá ṣe wà nígbó yìí mọ́.
Irú foolish question wo nìyẹn? Kí ló tí wọn náà rántí ọ̀nà tá a gbà débí báyìí tó wá ń sọ fún mi pé báwo la ṣe débí? Abeg, no ask me that kind question again o.
Èmi ṣáà pé gbogbo nǹkan tó rẹ̀ ṣe ò dáa o. Tí olóòótọ́ ni gbogbo nǹkan tó ti sọ látàrí pọ́ rẹ̀ fi wá sílẹ̀ bíbá ó dẹ̀ lọ. Ó wá fáwọn méjèèjì nìkan lẹ́sìn bíbá yìí. Ọ̀rẹ́ ṣáà máa gbọ́ gbogbo ibi tó bá wà, mò ń sọ tèmi o. Ibi ijó ti bá rí ẹ, ijó ti bá rí ẹ. Mi ṣáà túbọ̀ pọ̀jù máa tún ra rí ṣá. Mi ò rọ̀ dalẹ̀ ọ̀rẹ́ òṣì ní ọdún yìí.
Ẹ káàsán, ẹ kú jókòó. Kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Ẹ má sá fún mi.
Ẹ jọ̀ọ́ mà, ta lẹ́yìn? Ẹ jọ̀ọ́.
Kí ni tiẹ̀ tó ń bẹ̀rẹ̀ ìtọ́jà? Kí ló kọ́ ti ṣe ń bẹ̀? Ẹ fẹ́ bọ́dà lóhùn, ẹ jọ̀ọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Àwọn mẹ́ta làwa bíbá yìí. Ìkẹta wa ti lọ, ọmọ ti lọ létí à. Àwọn méjèèjì nìkan la kú. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kú, ẹ ṣàánú wa. Báwo la ṣe máa kúrò nípa ẹ?
Kò sí ìfun kankan nínú òròmọdìẹ yín tèmi kíní yóò mọ̀ sí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ má fi Ọlọ́run bẹ̀ mí. Ṣebí wọ́n ti fi Ọlọ́run bẹ̀ yín ní ọjọ́ sí tẹ́ẹ̀gbọ́n.
Rárá rárá rárá, kò sẹ́kọ̀ọ́.
Ó bẹ̀ wá o, ọ̀rọ̀ Ọlọ́run ni ó bẹ̀ wá, wọ́n bẹ̀ wá.
Pásítọ̀ Joseph ti fi Ọlọ́run bẹ̀ yín lọ́jọ́ sí tẹ́ẹ̀dá lóhùn.
Ìrántí.
Tó sọ fún yín pé kẹ́ má fi wàdùwàdù wá nǹkan tí ò sọnù kiri, kẹ́ má sáré kọjá kádàrá.
Olúwa wà pẹ̀lú yín, ẹ̀yin èèyàn mi. Ṣé rí bí a ti ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan, Olúwa fi yé mi wípé ire ayọ̀ àjẹdálẹ́ yóò wọlé fún yín láìpẹ́. Ayọ̀ àti ìdùnnú àjẹdọ́jọ́ ogbó yín pẹ̀lú ẹ̀mí gígùn àtàlàáfíà fún gbogbo yín. Ẹ wò, ẹ dúró de àsìkò Ọlọ́run.
Pásítọ̀, àsìkò yẹn gangan òun ni kókó tí mo fẹ́ sọ. Kò yé yín. Ah, ó ti ń pẹ́. Pásítọ̀, ẹ tètè sọ fún ire yìí kó tètè wọlé, kó wọlé tọ̀ wá wá. Ó ti ń pẹ́ lọ́nà. Ẹni kó tẹsẹ̀ mọ́rin tó bá ti ń bọ̀. Ẹ understand, sir, because yẹ mọ̀, èèyàn ti ń pẹ́ jù. A lot of things ti fẹ́ máa happen. Kò dẹ̀ ní dáa tó bá lọ turn out tó wá bad. Ṣe understand? Yín náà lè tún máa bá a sáré ẹ̀. So á better kẹjọ sà, ẹ tètè bá a porí yẹn pé kó fast forward dáadáa, kó tètè dé, kó wá bá wa, so that gbogbo ẹ̀ á lè tẹ̀ wá lọ́wọ́, á lè ẹ mọ̀ appreciate, á lè danciate. Ṣe get ẹ ṣe sà.
Ẹ wò, ó ti fẹ́ dé tán. Tí gbogbo ẹ̀kọ́ tí mo sọ nísìn, ẹ ní sùúrù, ẹ dúró dàsìkò Ọlọ́run. Ẹ má fi wàdùwàdù ré ìdá lórí ìkọ́, torí tó bá jálé yín lórí, ó lè pa yín lára. Kí ń nú ọ̀rọ̀ Olúwa kò dẹ̀ ní lọ láláìṣẹ. Ṣèbí ẹ gbọ́ gẹ́gẹ́ bí orúkọ tí yín, ire Olúwa tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ dá yín lóhùn, tẹ́ bá dúró de àsìkò ẹ̀, àhá, ire ayọ̀ àjẹdálẹ́ á wọlé tọ̀ yín. Ẹ wo ẹ̀yin ọrẹ, ọrẹ tẹ́ máa jẹ títí tí dọjọ́ ogbó yín, ìyẹn tẹ́ bá dúró dàsìkò Olúwa, á dé bá yín. Ẹ wo ẹ̀yin náà, ìkẹ́ Olúwa, tẹ́ bá dúró de àsìkò Olúwa tá à ń wí yìí, tí ò ní pẹ́ dé yìí, àhá, Ọlọ́run á wá kẹ́ yín. Tọ́lọ́run máa pa mẹ́yìn ta papọ̀, ẹ mọ bẹ́ ṣe máa wà ní. Ẹ dúró dàsìkò Olúwa.
Ẹ wá, ẹ wò pásítọ̀, gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrọ yìí ṣáà máa sọ pé gbogbo rádaràda ni gbogbo nǹkan tí èèyàn Ọlọ́run ń sọ ni. Ẹ má bínú tí bá sọ̀rọ̀ pé kíni o. Ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń sọ látàrọ yìí, ó ti sú wa náà. Ojoojúmọ́ ẹ máa ní pé ká máa dà lọ, ká máa dà bọ̀. Ẹ kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe sí. Ẹ jọ̀ọ́, bá wa wá nǹkan ṣe sí o. Àbódìgbà tí ọba kẹrù wa lé wa lórí pé ká bọ́ta kúrò nínú ilé ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn wípé kẹ́ ẹ dúró de àsìkò Ọlọ́run, torí kí wọ́n nínú ọ̀rọ̀ ẹ̀ kò ní lọ láláìṣẹ.
Àti gbọ́ yín, pásítọ̀. Eléyìí ti lọ báyìí, ẹ tètè ẹ pè padà.
Sùúrù yìí náà
Ẹ make it faster, faster, faster. Ẹ ṣe sà.
lọ́rọ̀ kan báyìí ṣáǹsìn, sùúrù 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 tẹ́ ti ń pariwo láti jọ ọjọ́ ìpásítọ̀, òun náà ni sùúrù yẹn náà ká tún lọ ṣe báyìí.
Alá ti gbọ́ àbí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, àmọ́ ọ̀rẹ́ yẹn ni òde.
Oore yẹn ni òde. Oore tó yẹ kó tẹ̀yìn lọ́wọ́ tẹ́ fi wàdùwàdù wá, òun náà rèé o. Oore náà ló wá dé báyìí nínú igbó yìí o.
Yeah, hello, Demola. Mo wà níbi garden yìí yẹn. Ọ̀rọ̀.
Ló ń ṣe náà? Mo bá ẹ sọ̀rọ̀ kan, dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ pé o understand. Wá, ṣé mo fẹ́ kú sí rè ni? Ẹ́ mo gbé nice deal wá fún ẹ tó yẹ pé wàá jẹ́ pé ẹ, mo dẹ̀ ń bá mi, kí ló ń ṣe ẹ́?
Àlàyé kò ń ṣe pé bóyá mi ò fẹ́ ṣe bọ́ iṣẹ́ yẹn ò rọrùn kíyàn pààyàn. Wọ́n ṣe nǹkan tó easy láti pààyàn. Bí ẹ fẹ́ pààyàn lórí làbàtí ọ̀gùn ó ní wàhálà téèyàn máa ṣe ká má tó kí ẹ fẹ́ pààyàn kò easy man. Ah, ẹran mi ò pààyàn rí o.
Kí ló ń ṣe ẹ́ náà? Démọ́lá, kí ló ń ṣe ẹ́ náà? Ta ló ní kó pààyàn? Ta ló ní kó pààyàn? Ṣé mo gbébọn fún ẹ ní àbí mo fún ẹ ní ọ̀bẹ? Do no dey do yourself now. Eh? Nǹkan tí mo ní kó ṣe ojú pé I will give the substance. Wà á kàn pin ẹ̀ sínú drink fún ó tán. In fact, kò ní kú síbí báyìí. Tó bá máa tó wà involved nínú kìíní ìwà mọ̀ pé better wà lẹ́fọ̀ọ́ ẹ̀. Kí ló ń ṣe ẹ́ náà? Ah, sọjí ara ẹ̀. Sọjí ara ẹ̀ náà. Sọjí ara ẹ̀ náà.
Ẹ wá sílé sílé ni.
Adémọ́lá. Kò sápò, kò sápò.
Èlò lè báyìí?
Kò sápò.
Èlò ni? Èlò abẹ?
100 ló wà lọ́wọ́.
Ẹ sọ business mi. Èwo ló tún wà ní? Ta ló fẹ́ kú next?
Má worry. Tó bá dalẹ̀.
Ta ló fẹ́ kú next? Eléyìí ti kú náà. Ta ló kú?
Tó bá dalẹ̀ kó wá bá mi lé kí n fún ẹ kìíní.
Ẹ ìyẹn ti yanjú.
Ó yá.
Bọ́ balance ṣe kókó o. Torí tẹ bá mú mi wá ń jọ mi kó lè yá o. Balance ṣe kókó o. Ẹ tè yára ṣe.
Ó yá, má worry, má lọ, má worry.
Ẹ ṣeun. Màá rí lálẹ́.
Hold on. Hold on, hold on.
Igbó dúdú, igbó dúdú, igbó dúdú, igbó ẹ̀rù, ẹ̀rù jẹjẹ, òun àyà jíjà. Ta ló lè gbà ní? Ọmọdé débi ẹ̀rù, ẹ̀rù àbá o, igbó dúdú. Igbó dúdú, oh, igbó dúdú, igbó dúdú, oh, igbó ẹ̀rù, ẹ̀rù jẹjẹ, òun àyà jíjà. Ọmọdé débi ẹ̀rù, ẹ̀rù àbá o, igbó dúdú. Àrò mẹ́ta ò gbọ́dọ̀ dọ́bẹ̀ nù. Ìwà jọ̀wà ṣe bóun lọ̀rẹ́ jọ̀rẹ́. Ọkàn akíní kò gbọ́dọ̀ ṣojo. Ẹni bá máa jóyin inú àpáta, ó di dandan ẹnu àáké gbọ́dọ̀ mú.
All right. All right, see you around.
Bọ́mọdé dé.
Hey! Yes! Badu! I made it. Cool cash! Oh! I love when I see money. Okay. Yeah. Yeah, babe. Sure. Good. Mo fẹ́ kó wá, I want you to give me just 1 hour. Kó wá ṣeré oríṣiríṣi fún mi. Àwọn styles tó ṣeré fún mi, I need you to come give it to me in just 1 hour, and I'll give you 200,000 cool cash. Yes. I'm waiting. I'm right in my hotel room. God bless you later. Bye. Yes. Oh. Okay. And go into the bathroom, take a cool shower, come under the duvet, wait for her to come back and ah, good. Ah. Baby boo! What's happening? How you doing?
Ti wá rí báyìí wípé kí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ṣọ́rọ̀ Ọlọ́run wá padà ṣẹ lórí wa báyìí.
Sùúrù lérè lóòótọ́ o. Ìṣe yìí náà wá rí ń sìn pé patience is virtue. But nǹkan tẹ́mi fi òun sìn ni pé ká lọ san ìdá mẹ́wàá wa o. I mean the normal regular tithe.
Ìyẹn di dandan, ó di dandan.
Anyway, nǹkan tí mi ti ẹ̀ mọ̀ ni pé tá bá ti ṣe gbogbo yẹn tán, ká san 10 years rent fún that miserable landlord. I don't want to ever see his face. I don't want to ever see his ugly face around here again. Never again.
Gbàgbọ́ o, ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Àrówó ń sìn, ó ní ká lọ san 10 years rent, àbí kí ló sọ? 10 good years rent, 10 years fún landlord kan. Ó ti èrò pé bóyá ká tẹ̀ lọ́ra lé tiwa o, ọ̀ ká lọ kọ́ ti tiwa o. Báwo lèèyàn ṣe máa ronú tó máa gbé odidi 10 good years rent tó máa lọ sọ fún landlord? Ṣó fẹ́ kú síbí ni?
God knows, mi ò tiẹ̀ rò lọ síbẹ̀. Well, we have that much money. We can do that. That'll be cool. So cool as a night.
You're very right. Ilé yẹn gan-an la máa kọ́, but nǹkan kan ti di dandan. Ṣe rí, tá a bá ti kọ́lé yẹn tán báyìí, mọ́tò la máa rà, torí pé mi need ride, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà dẹ̀ need, abẹ́ ẹ̀ need ride ni. A máa kọ́ sí gbòòrò ni, wọ́n máa mọ̀ pé yes, a ti arrive. Àwa máa ṣe kí ni, a máa cruise ẹ̀ ní.
No more legedis bẹ́ẹ̀. Wá. Gbọ́nà o, níbo ló gbé briefcase sí?
Níbo ló ti fẹ́ wà? Ọ̀dọ̀ mi, of course.
Inú yàrá ẹ̀.
Ọwọ́ mi ni kọ́kọ́rọ́ wà, kẹ́ ní sùúrù, kẹ́ farabalẹ̀ jàre.
Kirikiti kirikiti, kirakita kirakita, kirikiti kirikiti, kirakita kirakita. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ìyà ò bá mi lára mu. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, ìyà ò bá mi lára mu. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́lé. Wọ́n ra mọ́tò, mo gbọ́dọ̀ bá wọn rà. Ẹgbẹ́ mi ń kọ́lé, mo fẹ́ kọ́lé. Wọ́n ra mọ́tò, mo gbọ́dọ̀ bá wọn rà. Àsìkò, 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 àsìkò lójú.
Here comes the latest babes in town. Hey, hey.
That's my baby.
Woo!
Yeah, that's it.
Yeah.
We did it. Yeah, that's it.
Yes, so I decree a blood-free road in Jesus' name.
Amen. Amen, Pastor or Pastoress.
Ṣé gbogbo ìtẹ̀sẹ̀ wá sọ yẹn ò tiẹ̀ wá kan èmi o. Àyùn lọ, àyùn bọ̀. Òun lọ́wọ́ yún ẹnu. Àtẹ̀pẹ́ òun lẹsẹ̀ ń tẹ ọ̀nà.
Àṣẹ.
Àní wá kọsẹ̀.
Àṣẹ.
Àṣẹ, ó ti dàṣẹ.
Ah, ìyẹn nìkan kọ́.
And this calls for what?
Celebration!
Ìwé làwọn máa rí o.
Ta ló pẹ̀lú ẹ sọ̀rọ̀?
Like seriously? Music, give it to me, babe. I need to wind my waist, wind my waist, wind, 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 wind. Give it to me, babe. What's up?
Let's go. Let's go. Let's go spiritual.
Ta ló wá kàró? Ojú mi gbàrú, ó yá ká máa ró. Ṣìlè gbádùn my paro. Tó bá délé kùsì bá mi, tí wàá tó yé kùsì ká mi. Bẹ́ẹ̀ gbọ́ pé ó yẹ ṣí wá mi, ẹjọ́ ẹ má kó kùsì bá mi. Pétérù, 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 ó yá Pétérù, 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 ó yá Pétérù, Pétérù, Pétérù. Àwọn ọmọ Instagram, wọ́n rí gbogbo ń bábà, ọmọ Lọ́ndọ̀nà, wọ́n wá fẹ́ sáré lọ máa nàkàm. Ṣé mo jọ diagram? Àbí David Beckham? He say he tire, but the girls they see they beg am. You got them in the maroon. You Love Nicki Minaj, Anaconda, I see the rainbow in your eyes.
Ẹjọ́, ẹjọ́ má, ẹjọ́ má jà kú báyẹn, ṣàánú ẹjọ́. Ẹjọ́, kí ni ká ṣe báyẹn jọ?
Ikú tẹ̀yìn ò fẹ́ kú gangan lèmi ń wá. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti bá mi rí ikú, ẹ sọ fún pé mò ń wá. Tẹ́ bá ti bá mi ẹ sọ pé mi ò túra, mò ń wá.
What a life. Tragedy. Bí mo ṣe fi ẹ̀mí òtúrá ra ẹ̀mí mi padà rí o. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi yégé yégé. Ọlọ́run dìídì dá ẹ̀mí mi sí kí n lè mọ rírì oore Ọlọ́run láyé mi. Ọdún tó ti pẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Ìyẹn ní ọdún 1987. Ẹ wá rí ọ̀sán tó dòru níjọ́ náà lọ́hùn. Látara sìgá mímu tí ọ̀rẹ́ Olúwa fà ni. Léyìí tó já sí wípé wọn kì í fa nǹkan tó bá ní í ṣe pẹ̀lú tábà lórí ilẹ̀ yẹn. Èmi ti wá kọ́gbọ́n tèmi báyìí. Mo dẹ̀ mọ̀ dájú wípé ẹ̀yin náà ti mú ọgbọ́n kan tàbí kejì léyìí tó ń ró kì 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 nínú ọkàn yín. Àmọ́ o, ẹ mú un lò.
Ìyà ò bá mi lára mu, mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ́n. Ìyà ò bá mi lára